Hello babe, what's up? Ah, how far, báwo? Ah, ó yẹ kí n ti send owó yẹn sí ẹ o. Ok, màá fún ẹ 500,000, màá ṣe transfer fún ẹ by 7 o'clock, ó máa rí owó yẹn ní àkáǹtì ẹ. Máa rí ọlá o ará làásì ọlá. Ẹ mo wà ní. Hold on. Hello, Tanya. Hold on, hold on, hold on. Màá pè padà. Ìwọ tún ni.
Wọ́n ti lé mi school.
Kí ló dé?
Àwọn owó school fees, mo dẹ̀ ní 5,000.
Bí mo ṣe wà yìí, ₦1 kò sí. ₦1 mi ò ní.
Ah, 5,000 náà ni mo wà.
₦1 kò sí lọ́wọ́ mi. Kò sí. Hello babe, what's up? Ẹ máa fún ẹ lọ́wọ́ yẹn máa rìn.
Ẹ yẹ lówó 5,000 pé.
Mi ò ní. Wetin happen? Kí ló ṣẹlẹ̀? Mi ò ní. Èmi nìkan ní ẹ̀gbọ́n ẹ̀. Mi ò ní. Get out. Yeah. Ah, mo ní owó, mo ní owó. Yeah, kí ló dé?
Wọ́n sún ẹ̀.
Yeah, owó wà.
Owó yẹn dà?
Owó rè, owó rè, owó rè, owó rè, owó rè.
Owó yà mẹ́.
Ah, owó ni.
Ó yà tú.
Owó ni, owó ni, owó ni.
Ẹ̀ yà tú jáde kí n wò.
Owó ni, owó ni. Àtún ẹ pa.
Ah, èmi ní kọ́.
Mo ò ní pa fún ẹran ọjà sọ̀rọ̀ mi, mo ní owó.
Èmi ní
Màá tún ẹ pa. Kàkà bí fún ilẹ̀, màá tún ẹ pa.
Ẹ̀gbọ́n mi ni èmi.
No, òkú ni ẹ fa. No, òkú ni ẹ fa.
Kọ́dì ni, kọ́dì ni, ah, kọ́dì ni, kọ́dì ni, kọ́dì ni, èmi ni. Ẹ̀gbọ́n.
Kọ́dì.
Ẹ̀gbọ́n ńlá.
Ah, lọ́lọ́ dírẹ́sì bí òkú.
Èmi ni.
I hope you enjoyed that video. I know you enjoyed it. You can join us on WhatsApp for more funky with the number showing on your screen. And don't forget to subscribe to our YouTube channel, which is Mattress Media TV. Like our Facebook too. Mattress Media TV also. And you can also follow us on Instagram with Sunisi123 or Twitter Sunisi1. See you next Saturday.